Aláròye máa wí o.
Ṣàǹgbá fọ́ Ọba Ọlákùlẹ́hìn Olùbàdàn ilẹ̀ Ìbàdàn wájà. Láàárọ̀ kùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù keje ọdún 2025 yìí làgbà ọba náà darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ lẹ́ni 90 ọdún. Bí ó tilẹ̀ jẹ́ wípé Ọba Ọlákùlẹ́hìn ti darúgbó tí àwọn ọmọ ọmọ rẹ̀ pàápàá ti ń ṣàbíamọ, síbẹ̀ bí ìgbà tí ọ̀fọ̀ ṣẹ̀ nílùú làwọn ará Ìbàdàn ṣe ń ṣèdárò bàbá náà. Èyí rí bẹ́ẹ̀ nítorí pé lásìkò tí gbogbo Ìbàdàn yọ̀ ṣẹ̀ṣẹ̀ tí àwọn bọ̀rọ̀kìnní káàkiri orílẹ̀-èdè yìí ń wọnú ààfin lọ láti ṣàríyá fún ọba náà nítorí ayẹyẹ ọjọ́òbí rẹ̀ tó ń ṣe lọ́wọ́. Nígbà náà ni ikú gbọ̀nà ẹ̀bùrú wọnú ààfin Ìbàdàn tó sì mú ọba wọn lọ ṣájúlé ọ̀run. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 5 oṣù keje ọdún 2025 yìí lọ́ba Ọlákùlẹ́hìn di ẹni 90 ọdún láyé, nítorí lọ́jọ́ 5 oṣù keje ọdún 1935 ni wọ́n bí bàbá. Ọ̀pọ̀ ìkan ìlú káàkiri orílẹ̀-èdè yìí títí dórí olórí orílẹ̀-èdè yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé àtàwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti ránṣẹ́ ìkíni kú oríire fún ayẹyẹ ọjọ́òbí rẹ̀ ọ̀hún. Ní déédéé aago 12 ọjọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù keje yìí ló ti pinnu láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ayẹyẹ ọjọ́òbí rẹ̀ pẹ̀lú ọdún kan tó ti lò sẹ́yìn nípò ọba. Ṣùgbọ́n nígbà tí àkókò náà yóò fi tó, ikú ti ṣáájú àwọn oníròyìn dé ààfin Olúbàdàn. Ó ti mú ọba ńlá náà lọ síbi tí ẹ̀dá ènìyàn lásán kan kò tún ní lè fojú rí mọ́. Ìpapòdà ọba Ìbàdàn yìí ló mú àyípadà bá àríyá eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ nílùú Ìbàdàn báyìí. Nípa bẹ́ẹ̀, àwọn èèyàn tí ń yí ọ̀rọ̀ ìkíni kú oríire tí wọ́n fẹ́ fi ránṣẹ́ sí ọba náà padà báyìí sí ọ̀rọ̀ ìbánikẹ́dùn. Ìdí ni pé lásìkò yìí kò sí àríyá kankan nìbàdàn, ẹkún lọ̀pọ̀ àwọn ènìyàn ń sun fún ìpapòdà ọba wọn rere tó lọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso gómìnà Mákindé ti wá fìdí ìròyìn ìbànújẹ́ náà múlẹ̀ báyìí, ó sì ti kí ìdílé Ọlákùlẹ́hìn àti gbogbo ìlú Ìbàdàn pátápátá kú àsẹ̀yìndè ọba wọn.